Hi, dearest people. It's Omolade Orieni Alaja here from Okoto series. So today I decided to post some BTS videos on my YouTube channel, like behind the scenes, so I can see how we do and see some of the things we go through, especially that kidnap scene, how I had to prepare for it, rub my body on the floor, run, panting. Anyway, remember to subscribe to my YouTube.
Taking a picture of you.
See, this life is just hard. Mo dàbí ọmọ ọ̀dọ́ Ọlọ́run.
But you are still fine. Always killing it. Natural beauty.
Ó yá, ẹ lọ síwájú wọn, ojú wọn ò ní sọ bẹ́ẹ̀.
Ṣe ti ń ṣe o, ṣe ti ń ṣe snap yẹn, má jẹ́
gbé lọ. School sandal bí?
Yes.
So that ó sì máa lè lò gan even tó bá.
Is it video? Ẹ nà. Àwọn fídíò ni. All for the passion. Ọmọládé orí ẹni.
Jab, jab lẹ́yìn.
Oya, go back, go back. Ẹ mọ yíra fún Jésù, Olúwa ó ṣé o.
Yeah, Uncle Socks, that's enough. That's enough.
That's fine.
Uncle Socks. So ẹ wá, ẹ wá ṣe.
Oya, ẹ wá ṣe socks, ẹ wá ṣe socks.
Ó kàn mú ni iye mú tó má ṣe tú. Yeah, that's it.
Skeleton, skeleton. Thank you. That is it. Ah, ìyá gbogbo ilé náà sáré inú igbó.
Aya tuntun la rí lẹ́yìn. Bẹ́ẹ̀ la máa máa rí o.
Ah, màálù kan ló ti ń bọ̀ yìí.
Màálù kẹ̀. Ẹ jọ̀ọ́, ṣá máa gbà bí? Torí mo máa ń bẹ̀rù màálù o.
Kò sí kankan.
Àtìgbà tí mo ti gbọ́ pé, àgbà tí mo ti gbọ́ àwọn kọ́ ni Fúlàní ẹ̀sìn.
Ọláṣàdúrà. Ọláṣàdúrà.
Ọlọ́run ṣàánú wa o. Guys, may we not encounter Fulani herdsmen. Amen. Amen.
Àbájọ dà.
Báyìí o.
So àwọn yòókù tí ò bá bá wa níṣẹ́ kọ́ máa
You seen a sexy Alaja today?
Orí kẹrẹ ṣe addendum ní ìṣẹ̀yìn jẹ́ ká gbọ́.
So you will not pass when you run like that.
Addendum yà alájà ẹ̀.
Ṣé iná wà lára addendum?
Ọmọláṣọ ṣe bẹ́ẹ̀ wà pẹ̀lú mi. Ọmọláṣọ.
Ẹ̀yin náà ẹ̀ràn bẹ́ẹ̀.
Lade! Ah, Lade, abeg, abeg, just wait. Wait, no worry, I will take you to mommy. Hey! Guy, guy. Okay, okay, okay. Oga, bring your gun, bring your gun. Shut up! Shut up, get out, abeg. I no tell you say we go find her. You dey open eye, you dey open eye, you dey tell me find her. Just tell me say you dey Lade, yes, abeg. Lade, shut up!
Àwọn fídíò ni. All for the passion. Ọmọládé orí ẹni.
Jab, jab lẹ́yìn.
Oya, go back, go back. Ẹ mọ yíra fún Jésù, Olúwa ó ṣé o. Thank you. That is it. Ah, ìyá gbogbo ilé náà sáré inú igbó.
No worry, no worry. You no go dey there if you dey. All right, where are the other actors?
Ó yá, já lọ. Ó yá, já lọ.
Ó yá, já lọ.
Ọmọ onífàdé. Ó yá, já lọ. Kílẹ̀ wí?
Where props? Where are Ẹ má jókòó, ẹ stand by.
Má jókòó. You see the lady they are looking for. Lady sitting down.
Who dey sit down?
Hi guys, we are still here on Okoto Movie Set. Yeah, bó ṣe ṣojú sí kámẹ́rà.
Ah, ó ṣe, ó ṣe.
Yes, Okoto Movie Set. Yeah.
Story time.
This is our director. This is our producer. Ah, ah, ṣó fẹ́.
Yeah, let me use up. Use your phone.
Èmi táìbẹ̀ dà ní bẹ́ẹ̀ ló jẹ́. Wọ́n máa jẹ́ the last settlement.
Yeah.
Ó béèrè, kò sẹ́ni tó béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀.
Our crew are doing well.
Louder.
Yes, our crew are doing well. As you can see, we are still here.
We like 1 million.
The crew that you are not.
Tí ò rò mí.
Ẹ ká now and take care yín o, kò dáa. Mo ti ní kó lọ ra pure omi wá.
Pure water, ṣé pure water? Ó dẹ̀, ah, ah.
Ah no, mo ti ní kó lọ ra Coke wá.
Ó dẹ̀ ṣe fídíò lọ́wọ́.
Ẹ ká ìnà báyìí. Ẹ wo, ẹ má pa mí. Ẹ ká, ẹ má máa ṣe báyìí.
Ó máa yá.
Báwo ló ṣe débi?
Àwọn àbíbà tó ń fò gbẹ̀ngbẹ̀ wa tó ń gbàdúrà ká yà tán ká lọ kúnlé.
Ah, Ọlọ́run ní jẹ́ kúlẹ̀.
Kí ló fẹ́ communicate?
All right.
Ilé ìbá ká máa jà.
Ó fi ìbọn sí lẹ́gbẹ̀ẹ́. Ó fi ìbọn sí lẹ́gbẹ̀ẹ́. Eléyìí dẹ̀ jókòó. Ó dẹ̀ ń bá a sọ pé ọmọ tí bá pe màmá ẹ̀ lẹ́ẹ̀kan sí tí ò bá mú gbé kọ̀, ó lọ ṣe kinní ẹ̀ fún un. Ó dẹ̀ pé gbogbo tó yá ìyá mú lọ. Á mú lọ síta. Tó bá ti mú lọ síta, á wá padà wá. Á wá jókòó sẹ́gbẹ̀ẹ́. Wọ́n máa ṣe the next thing pé wetin go come do like this. So on this first one, Timmy and what's the
Má ṣe Nàìjíríà lọ.
Kí ni aṣọ tí evidence ọ̀bẹ jẹ́ ká lọ ṣe kọ́kọ́ bá wa ní.
Ọwọ́ àárín yẹn. Ṣé ẹ lè jókòó sẹ́yìn? Ẹ máa lọ sí lọ́wọ́ ìsinmi rẹ̀. Ẹ fi báàgì yín sílẹ̀, ẹ fi báàgì yín sílẹ̀.
So I can't hear anything again. Ẹ wo, kò wà necessary mọ́.
Episode number
7. Episode 7.
O ti blog.
Oya, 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 oya.
Auntie, you are short. Ọmọládé orí ẹni.
Ìjẹ́ ilé lẹ́tún gbé jáde o. Ìyàwó ríra rẹ̀.
Esther, láti ìgbà tí ẹ ti lọ, everything has not been the same. Nǹkan ò rí bó ṣe máa ń rí tẹ́lẹ̀.
Ó dọ̀nà ilé ìròjọ́ tì.
Okay, so you now bring down the hand towards.
Papa Esther! Papa Esther! Papa Esther! Papa Esther! Papa Esther!
Hold on. Thank you.
Ẹ dákẹ́ bẹ̀rẹ̀ náà, ẹ dákẹ́.
Ẹ ẹ̀ dákẹ́ now.
Ó dáa bẹ́ẹ̀ náà.
All right, pick up. Go.